TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ọdẹ ọdún bí àjíríbí, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àǹfààní tá a tún rí gbà ní àárọ̀ òní láti wà láàrin àwọn alààyè ènìyàn tí wọ́n yóò máa gbé orúkọ Ọlọ́run ga. Ẹ kú ojúmọ́ lẹ́ẹ̀kan sí, ẹ káàbọ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀, níbi làwọn ti máa fún yín ní àwọn ìròyìn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Tàná òníjọ́ tèmi, tèmi òníjọ́ tàná, torí ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan ni wọ́n ti bá wá sí òde ní àárọ̀ òní. Láì dènà pẹ̀lú, láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ, ọdún ní mí omi kì í ṣe àìmọ̀fólókò ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí wá mọ̀ kó dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run bọ́ òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹ ti mọ̀ ṣe wa lórí ètò Ojúmọ́ Aláyọ̀ gẹ́gẹ́ bí a ti máa ń ṣe wípé abala mẹ́ta la dí ẹrù ètò Ojúmọ́ Aláyọ̀. Abala àkọ́kọ́ láti kọ́kọ́ fún yín ní àwọn kókó orí ìròyìn yẹn. Abala ẹlẹ́ẹ̀kejì láṣẹ bẹ́ẹ̀ là ń lọ sí orí pápá láti lọ fún yín ní ìròyìn eré ìdárayá gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Tàbá wá dé láti orí pápá, a wà á lọ síbi tá a ti máa túṣu désàlẹ̀ kòkò àwọn ìròyìn yẹn fún yín ní àárọ̀ òní, kẹ́yìn náà lè mọ bó ṣe ń ṣẹlẹ̀ nípa ti àwọn ìwé ìròyìn ojoojúmọ́ ilẹ̀ wa. Tá a bá kúrò níbẹ̀, a kàn sọ́dẹ̀ yẹn ara lé. Báwo lẹ ṣe fẹ́ bá wa dá sí àwọn ìròyìn tá a ti pẹ̀kẹ́ lò ṣáájú lórí ètò yìí? Ọ̀nà tẹ́ gbígbà á fi yé yín gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní náà ni kò ní dọ̀la. Ó dá o, ẹ jẹ́ kí n tẹ̀síwájú gẹ́gẹ́ bí ìṣe mi lórí ètò Ojúmọ́ Aláyọ̀ wípé kókó orí ìròyìn yẹn ni màá kọ́kọ́ lè ná fún yín kí n tó ṣe kí ni kí n tó tẹnubọ àwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ jẹ́ n kọ́kọ́ bẹ̀rẹ̀ báyìí pẹ̀lú òkèlè àkọ́bùn mi tí kò gbọ́dọ̀ ráwọn ọbẹ̀. Ẹ wá gbọ́, wọ́n ti ní káwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ti ní ká lọ ní sùúrù ní pé láìpẹ́ gbogbo ohun tó dàbí ètò ọrọ̀ ajé tó fẹ́ máa lé gbogbo mọ́ wa yìí, gbogbo ẹ̀ látó ní ìyanjú. Ta ló sọ eléyìí? Ta ni wọ́n fi rán? Ẹ ó láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní náà ni kò ní dọ̀la. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló mà tuntun ṣe ohun tó yà lárọ̀tọ̀ lọ́dọ̀ àwọn òṣìṣẹ́ elétò ìlera tó fi mọ́ àwọn dókítà wípé ní báyìí ọjọ́ orí tẹ́ máa fẹ̀yìntì lẹ́nu iṣẹ́, wọ́n ti bá wọn sún sí iwájú, wọ́n ti sún sókè pẹ̀lú ọdún 5. Ẹ yóò láǹfààní láti mọ bí gbogbo ẹ̀ ṣe rí ní àárọ̀ òní náà ni kò ní dọ̀la. Ẹ wò ó, ẹ wá sọ eléyìí di mímọ̀, ẹ wá jẹ́ ká gbọ́ eléyìí kí n sọ di mímọ̀ fún yín pé wọ́n ti ń gbèrò rẹ̀ wípé kí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó kéde àwọn dúkìá rẹ̀, wípé báwo ni dúkìá náà ṣe dé lásìkò yìí, ṣé kì í ṣe wípé owó orílẹ̀-èdè Nàìjíríà ló ń lò fún àwọn nǹkan kan? Kí ni sọ́ọ̀sì ọ̀rọ̀ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu? Ẹ láǹfààní láti mọ àwọn tí wọ́n pariwo ọ̀rọ̀ yìí ní àárọ̀ òní náà ni kò ní dọ̀la. Primate Elijah Ayọ̀délé, ṣe rántí gbajúgbajà òjíṣẹ́ Ọlọ́run yìí, ó mà ti sọ di mímọ̀ fún ààrẹ orílẹ̀-èdè kan wípé wọ́n á tó yọ ẹ́ kúrò ní ipò láìpẹ́ láì jìnnà, wọ́n á yọ ẹ́ kúrò ní ipò agbára. Ààrẹ orílẹ̀-èdè wo ló ń bá wí? Ṣé kì í ṣe tiwa báyìí? Ẹ ó láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní kò ní dọ̀la.
Onírọ́ ni ẹ́, onírọ́ ni ẹ́. Ẹni tí ó ti fi ìgbà kan rí jẹ́ gómìnà kan ní orílẹ̀-èdè Nàìjíríà ló ń sọ fún olùdámọ̀ràn pàtàkì lórí ọ̀rọ̀ ètò ààbò lórílẹ̀-èdè Nàìjíríà. Ó ní òwò onírọ́ onírọ́ òun ni ìwọ arákùnrin yìí gangan. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀síwájú. Ẹ wá gbọ́ o, gómìnà ìpínlẹ̀ Zamfara ó mà ti bá àwọn èèyàn kẹ́dùn níbi ìṣẹ̀lẹ̀ èyí tí ó mú ẹ̀mí àwọn ọmọ àlùmájìrì tó mú ẹ̀mí wọn lọ ní ilé ẹ̀kọ́ kan ní ìpínlẹ̀ náà. Kí ló fà á? Ààrẹ Bọ́lá Ahmed Tinubu náà fi ọ̀rọ̀ ìbánikẹ́dùn. Kí ló ṣẹlẹ̀ gangan tó fi di ń pọ̀ ọ̀rọ̀ ìbánikẹ́dùn ó ń wọlé lọ́tùn, ó ń wọlé lọ́sì? Ẹ ó láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní náà ni kò ní dọ̀la. Ó dá o, ẹ jẹ́ kí n tún tẹ̀síwájú gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹnìkan ti sọ di mímọ̀ o, Àlàó Akálà ó ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, ṣíṣe àwọn nǹkan kan fún àǹfààní ara wa ní ọ̀pákùtẹ̀lẹ̀ kọ́kọ́rọ́ ìdàgbàsókè fún àwọn nǹkan kan lórílẹ̀‐èdè Nàìjíríà. Àlàó Akálà òun ló sọ eléyìí. Ẹ fẹ́ mọ̀, ẹ láǹfààní láti mọ̀ ọ́n lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní náà ní kò ní dọ̀la. Lẹ́yìn ikú olóògbé gómìnà ìpínlẹ̀ Ondo, arákùnrin Olúwarótìmí Akérédolú, ìyàwó rẹ̀ mà ti jáde sí gbangba wálíà. Ó ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, àrùn jẹjẹrẹ kánsà òun ló ṣe bẹ́ẹ̀ ló fi mí sílẹ̀ nígbà tí mo dẹ́kun àwọn oúnjẹ kan. Àwọn oúnjẹ wo ni ìyàwó Akérédolú mẹ́nubà? Ẹ ó láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní náà ní kò ní dọ̀la. Olúṣẹ́gun Ọbásanjọ́, ààrẹ àná lórílẹ̀‐èdè Nàìjíríà, Gbẹ́ngà Daniel, aṣòfin nílé ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n mà ti sọ̀nà àbáyọ fún gbígbógun ti àwọn Fúlàní Boko Haram ní àwọn apá ibìkan lórílẹ̀‐èdè Nàìjíríà. Ṣé ilẹ̀ Yorùbá ni àbí àwọn ọba àwọn ibo ní lórílẹ̀‐èdè Nàìjíríà? Ẹ ó láǹfààní láti gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní náà ni kò ní dọ̀la. Afẹ́nifẹ́re ti kú o, ẹgbẹ́ Afẹ́nifẹ́re ti kú. Ta ló fi ọ̀rọ̀ yìí léde? Ṣe kí ẹgbẹ́ Afẹ́nifẹ́re ti kú àbí? Ẹ láǹfààní láti mọ kúlẹ̀kúlẹ̀ kí ni ẹgbẹ́ Afẹ́nifẹ́re gan, kí ni wọ́n rí sí ọ̀rọ̀ yìí nípa ti ikú ẹgbẹ́ náà. Ẹ ó láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní náà ni kò ní dọ̀la. Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ó ti bá arákùnrin kan tí ń ṣe olùtajà látàrí bó ṣe na akẹgbẹ́ rẹ̀, ó nà án pa ní o lójú òde ojú ikú níbi tí wọ́n ti wọ̀ yájà, ó gbẹ̀mí lẹ́nu rẹ̀ ní o. Ní ibo ló ti ṣẹlẹ̀? Ẹ ó láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní náà ni kò ní dọ̀la. Ṣe rántí ọba olórílẹ̀ ti orílẹ̀ Ifọ̀ tí wọ́n ti fi sí ọgbà àtúnwàṣe, bàbá tí wọ́n fìyà jẹ yìí, bàbá yìí mà ti ké gbàjarè lọ sọ́dọ̀ Fẹ́mi Fálànà. Fẹ́mi Fálànà ti sọ wípé òun yóò gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n lórí ọ̀rọ̀ títẹ ẹ̀tọ́ ọmọ ènìyàn mọ́lẹ̀. Kí ni Fálànà sọ nígbà tí wọ́n ṣe àbẹ̀wò sí ọ̀dọ̀ rẹ̀ lánàá? Ẹ ó láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní náà ni kò ní dọ̀la. Ní ìwà Sodom and Gomorrah èyí tí wọ́n ní ó wáyé ní apá ibìkan ní ìpínlẹ̀ Èkó, àṣírí ti tú o, wọ́n ti fi ọwọ́ òfin gbé arákùnrin náà. Ẹ láǹfààní láti mọ bí gbogbo ẹ̀ ṣe rí lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní náà ni kò ní dọ̀la. Làásìgbò tó ń ṣẹlẹ̀ ní Ìlòbù ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ibo lọ̀rọ̀ dé dúró? Ṣé àlàáfíà ti ń jọba láàrin ìlú? Ẹ ó láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ẹ jẹ́ kí n lọ sókè lọ́hùn, kí n lọ sórí orí pápá ká lọ ṣeré ìdárayá níbi tí màá ti máa fún yín ní ìròyìn eré ìdárayá. Ẹ kú ìkàlẹ̀. Ó yá, ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀ níbi láti máa fún yín ní ìròyìn eré ìdárayá, torí abala yìí la pè ní láti orí pápá, níbi tá a ti máa mẹ́nuba àwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ọ́jọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ jẹ́ kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú ìròyìn ayọ̀ eléyìí tó ní ṣe pẹ̀lú agbábọ́ọ̀lù tẹ́lẹ̀ rí fún orílẹ̀-èdè Nàìjíríà, Táíwò Táyé Táíwò, òun ni wọ́n ti mú sínú ìgbìmọ̀ kan tí wọ́n dàbí ìgbìmọ̀ akọni nínú ikọ̀ agbábọ́ọ̀lù Olympique Marseille ní orílẹ̀-èdè France. Táíwò ni wọ́n rí gẹ́gẹ́ bí ọ̀kan gbòógì agbábọ́ọ̀lù ọwọ́ ẹ̀yìn tí ó yà lára ọ̀tọ̀. Bí ẹ kò bá gbàgbé, ó ṣojú fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà ní ìgbà 54 fún ọdún 2004 sí ọdún 2011, tó sì gbá góòlù márùn-ún wọlé. Táyé Táíwò yìí ni wọ́n ti wá sọ di mímọ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Olympique Marseille wípé ẹ wò ó, àti mú wọnú ẹgbẹ́ àwọn akọni wa nínú ikọ̀ agbábọ́ọ̀lù Olympique Marseille. Bí ẹ kò bá gbàgbé, tá bá sọ̀rọ̀ nípa àwọn agbábọ́ọ̀lù tí wọ́n ti ṣe dáadáa jù fún orílẹ̀-èdè Nàìjíríà, a kò lè fi ọwọ́ rọ́ Táyé Táíwò kúrò ní àárín àwọn agbábọ́ọ̀lù yìí. Bákan náà, ẹ má gbàgbé ipò tí ṣojú fún ikọ̀ agbábọ́ọ̀lù AC Milan, Marseille àti ikọ̀ agbábọ́ọ̀lù bíi QPR lórílẹ̀‐èdè Gẹ̀ẹ́sì, Olympique Marseille, ẹni tí Táyé Táíwò ẹnu yàgò tó ṣojú fún ọdún 6 ọ̀tọ̀ọ̀tọ̀, tó sì ṣe oríṣiríṣi ìrànlọ́wọ́ fún wọn. Góòlù 25, ìrànlọ́wọ́ 23 ni ó ṣe fún ikọ̀ agbábọ́ọ̀lù Olympique Marseille. Níbi tí ọ̀rọ̀ wá dé dúró yìí, wọ́n ti wá sọ di mímọ̀ pé látìgbà tó ti fi ẹ̀yìn tì ní ọdún 2019, Táyé Táíwò, ẹni tí ó ń gbé ní orílẹ̀-èdè France, ni wọ́n ti wá mú wọ inú ìgbìmọ̀ akọni nínú ikọ̀ agbábọ́ọ̀lù Olympique Marseille, òun àti àwọn èèyàn bíi Samir Nasri, Mohamed Mnak àti Paulo Cesar, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Ẹ̀dẹ̀ máa gbàgbé bákan náà pé òun nìkan kọ́ lọ́mọ orílẹ̀-èdè Nàìjíríà tó ṣojú fún ikọ̀ agbábọ́ọ̀lù Olympique Marseille, àti rí Williams Oruma, Joseph Yobo àti Victor Agali, ṣùgbọ́n òun ni wọ́n mú láyà ọ̀tọ̀ ní pé òun ló yẹ fún àmì ẹ̀yẹ akọni nínú ikọ̀ agbábọ́ọ̀lù yìí. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ wá gbọ́ ilé yìí. Gift Orban, agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní tó ń ṣojú fún ikọ̀ agbábọ́ọ̀lù Hoffenheim lórílẹ̀-èdè Germany, òun ló ti sọ ní di mímọ̀ wípé ẹ wò ó, ẹ jẹ́ kí n sọ àṣírí bí mo ṣe ń ta pọ́npọ́n lórí pápá fún yín. Ẹ̀bà àti ẹ̀gúsí ní àṣírí tí mo fi ń ṣe àṣeyọrí dáadáa nínú ikọ̀ agbábọ́ọ̀lù Hoffenheim, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ ní pé níbi tọ́rọ̀ dédò yìí, àwọn èèyàn tí ń wòye pé kí ló dé tí mo ṣe ń ṣe dáadáa sí lórí pápá, ni òun fi wá dá wọn lóhùn pé ẹ wò ó, mo láìkì láti máa jẹ̀bà ọbẹ̀ ẹ̀gúsí tí n bá fẹ́ lọ ṣe kíni, tí n bá fẹ́ lọ ṣe ìgbáradì àbí mo fẹ́ lọ gbá bọ́ọ̀lù ní orí pápá. Ó ní kódà ìgbà tóun wà nínú Union, tóun fẹ́ lọ gbá bọ́ọ̀lù kojú ikọ̀ agbábọ́ọ̀lù Union Berlin, òun sì jẹ oúnjẹ yìí tí òun sì rí pé ó ṣe ara òun lóore. Ó ní ẹ̀bà àti ẹ̀gúsí òun gangan ló lè ṣe o, òun ló máa mú mi ta pọ́npọ́n ní orí pápá, gẹ́gẹ́ bí Gift Orban ti ṣe sọ àṣírí títa pọ́npọ́n rẹ̀ lórí pápá. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ àwọn agbábọ́ọ̀lù obìnrin lórí kọnkéré, ìyẹn Simona Halep. Òun ni ó ti ṣe bẹ́ẹ̀, Halep, òun ni ó ti fi àdàgbà ìtòrọ̀ lágbo bọ́ọ̀lù àwọn agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí kọnkéré, ẹni tó ti fi ìgbà méjì ọ̀tọ̀ọ̀tọ̀ gba àmì ẹ̀yẹ Grand Slam ni ó tún fi ìgbà kan rí jẹ́ number one lórí tábìlì àwọn agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí kọnkéré. Arábìnrin yìí, Simona Halep, òun ni wọ́n ti sọ di mímọ̀ pé ó ti kéde rẹ̀ o ní pé òun ò ní ṣe kíni, òun ò ní lè tẹ̀síwájú mọ́ níbi ìdíje àbí lágbo àwọn agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí kọ̀ǹkéré. Arábìnrin yìí tó kéde eléyìí níbi ìdíje kan èyí tí ó wáyé ní ìlú Romania ní ọjọ́ Ìṣẹ́gun, lẹ́yìn tí ó pàdánù pẹ̀lú àmì ayò 6-1, 6-1 ní abala àkọ́kọ́ sọ̀wọ́ arábìnrin kan. Ó wá sọ di mímọ̀ pé ẹ wò ó, ó nira fún mi láti lè tẹ̀síwájú lásìkò yìí. Mo mọ̀ pé gbogbo ẹ̀yin èèyàn ẹ ti máa rí wípé kí ló dé tí mo ṣe fìdí rẹmi níbi ìdíje yìí. Ẹ wò ó, ibi tí màá ti máa sọ di mímọ̀ fún gbogbo yín ni pé ibi báyìí ni Olúwa ràn mí lọ́wọ́ dé. Ebenezeri, agbábọ́ọ̀lù obìnrin lórí pápá yìí, ó ti sọ di mímọ̀ pé òun kò ṣe mọ́ lẹ́ni ọdún 33. Halep, òun ni ó fi igagbága pẹ̀lú àwọn ìfarapa èyí tí ó ní ní ọdún tí ó kọjá. Kódà oríṣiríṣi ẹ̀sùn gbígbé egbògi olóró ni wọ́n fi kàn án pé.
Gbogbo eléyìí ó rò pọ̀, ó sì sọ wípé òun kò ṣe mọ́ o lágbo àwọn agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí kọ̀ǹkéré. Ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ Victor Osimhen, ẹni tó ti fi nǹkan ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea àti West Ham àti Southampton. Ló ti sọ di mímọ̀ pé ẹ wò ó, ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, wọn kò mọ nǹkan tí wọ́n ṣe. Tí wọ́n bá jẹ́ pé wọ́n mọ̀ nǹkan tí wọ́n ṣe ni, ó yẹ kí wọ́n ti lọ gbé Victor Osimhen, torí Victor Osimhen yìí yóò dàbí Didier Drogba fún wọn ní nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea yìí. Ó ní bí ó ṣe wá di wípé ọjà káràkátà àwọn agbábọ́ọ̀lù lọ ní fún ti oṣù kìíní ọdún tá a wà yìí tí wọ́n rí nǹkan kan ṣe nípa ti ọ̀rọ̀ Victor Osimhen, ó jẹ́ ìyàlẹ́nu fún òun pé àwọn aráabí yìí, wọn tiẹ̀ mọ iyì ẹni tí wọ́n yẹ kí wọ́n lọ gbé nínú ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray. Ẹ̀dẹ̀ má gbàgbé wípé Victor Osimhen ló wà nínú ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray pẹ̀lú àdéhùn àyálò láti inú ikọ̀ agbábọ́ọ̀lù Napoli. Ẹ wo agbábọ́ọ̀lù yìí, Fonte ní orúkọ rẹ̀, agbábọ́ọ̀lù ọ̀nà fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, West Ham ni ó sọ eléyìí di mímọ̀ wípé ẹ wo ohun tí Chelsea ṣe lásìkò yìí kò yẹ kí ó wáyé bẹ́ẹ̀ ní rárá àti rárá. Ó dá, ẹ jẹ́ kí n lọ sí orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì níbi tí wọ́n ti ń sọ di mímọ̀ wípé àwọn ọ̀nà tí àwọn agbábọ́ọ̀lù fi ń ṣe àjọyọ̀ tí wọ́n bá gbá góòlù wọlé, tí wọ́n máa ń fi ìdùnnú wọn hàn, tó dàbí wípé àwọn èèyàn kan wọ́n máa ń fi èròǹgbà yẹn, wọ́n máa fi ń takò àwọn olólùfẹ́ kan ni. Wọ́n ní ó ti wá di wípé wọ́n fẹ́ máa ṣe bẹ́ẹ̀, wọ́n fẹ́ máa gbé ìjà ko àwọn agbábọ́ọ̀lù yìí lọ́lọ́kọ̀ òjọ̀kan nípa ti goal celebration wọn, èyí tí wọ́n rí i pé ó máa ń fẹ́ ṣe ìpalára fún ìlànà eré ìdárayá, ó sì máa ń mú kí inú máa bí àwọn olólùfẹ́ ikọ̀ agbábọ́ọ̀lù tí wọ́n bá ń ṣojú fún lásìkò náà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ pé eléyìí ló wáyé lẹ́yìn tí ọ̀pọ̀ àwọn agbábọ́ọ̀lù ń bu ẹnu àtẹ́ lu àwọn àjọyọ̀ celebrations èyí tí àwọn agbábọ́ọ̀lù kan tí wọ́n máa ń ṣe láti máa fi tako àwọn, láti máa fi gbé ewúro sí wọn lójú nígbà tí wọ́n bá ń jẹ̀yà lọ́wọ́lọ́wọ́. Wọ́n sọ lóríṣiríṣi pé gbogbo àwọn nǹkan wọ̀nyí ló di wípé wọ́n fẹ́ máa ṣe kíni, wọ́n fẹ́ máa ṣe àmójútó rẹ̀ ní orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì níbi ìdíje English Premier League. Wọ́n ní àwọn agbábọ́ọ̀lù tí wọ́n ti ṣerú eléyìí sẹ́yìn, ikọ̀ Jamie Vardy, agbábọ́ọ̀lù nípa agbábọ́ọ̀lù Leicester City, Phil Foden, Joshua Zirkzee, ọmọ ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Wọ́n ní gbogbo wọn pátápátá àti àwọn òtókù ni wọn yóò máa ṣe kíni, wọn yóò máa ṣe àmójútó wọn báyìí. Tí wọ́n bá tuntun ṣe, ìjìyà ẹ̀ṣẹ̀ ń bẹ fún gbogbo wọn ní orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sọ́dọ̀ John Mikel Obi. John Mikel Obi, òun náà ló máa ti gbójú kúrò lọ́dọ̀ Ronaldo, Drogba, ó dẹ̀ mú ó yọ Salah náà sẹ́yìn, ó bá mú Thierry Henry gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù atamátàsé èyí tí orúkọ rẹ̀ ò lè parẹ́ nínú ìtàn ìwé ìdíje English Premier League. John Mikel Obi, òun ni ó sọ eléyìí di mímọ̀ níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ pé ọ̀pọ̀ ìgbà ni òun ti ní oore ọ̀fẹ́ láti rí ìgbà tí Thierry Henry tí ó ń ṣojú fún ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal nígbà tó wà nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea nígbà náà. Ó ní òun ò lè sọ ọ́ lásìkò yìí pé Ronaldo kẹ̀, Mohamed Salah, Didier Drogba, Frank Lampard, Thierry Henry. Ó ní rárá o, bó tilẹ̀ jẹ́ pé òun náà gbé fún wọn lára ọ̀tọ̀, ṣùgbọ́n ẹni tí òun yóò fà lọ́wọ́ sókè jù, òun náà ní Thierry Henry gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù atamátàsé tí wọn kò lè ṣe kíni, wọn kò lè fi ọwọ́ rọ́ dànù sẹ́yìn níbi ìdíje English Premier League. John Mikel Obi, òun ló sọ eléyìí di mímọ̀. Ẹ jẹ́ kí n lọ síbi ìdíje Carabao Cup kí n máa fi káàdì rẹ̀ nílẹ̀ ní àárọ̀ òní. Ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal ló mà ti sọ di mímọ̀ lẹ́yìn tí ìyà jẹ wọ́n ní àná nígbà tí ikọ̀ agbábọ́ọ̀lù Newcastle náà wọ́n pẹ̀lú àmì ayò 2-0, ó wá di 4-0. Tá a bá sọ wípé aggregate, Mikel Arteta òun ló ti wá sọ di mímọ̀ pé ẹ wò ó, ó dàbí pé rírẹ̀ tí ó rẹ̀ àwọn agbábọ́ọ̀lù wọn ni kò jẹ́ kí wọ́n gbá bọ́ọ̀lù náà dáadáa ní àná ní ìyà fi wá jẹ wọ́n tí ó ṣe kíni tó dẹ̀ pọ̀ ní àná òde yìí. Bí ẹ kò bá gbàgbé ni pé ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea àbí ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal, ẹnu àgbo ni wọ́n fi ojú wọn rí rédèrèdè lánàá nígbà tí wọ́n kojú ikọ̀ agbábọ́ọ̀lù Newcastle. Eléyìí ni wọ́n fi fìyà jẹ wọ́n, wọ́n dẹ̀ já wọn kúrò níbi ìdíje Carabao Cup. Níbi tí ọ̀rọ̀ wá dédé yìí, Mikel Arteta ló ti wá sọ di mímọ̀ pé ẹ wò Wò ó, àti gbà ó, àti fi ṣoṣù, àti fi para, àti já kúrò níbi ìdíje Carabao Cup. Ẹ jẹ́ ká lọ gbájúmọ́ ìdíje EPL, ká wò bóyá a lè ṣe kí ni, a lè gbìyànjú ní apá yẹn àti inú ìdíje UEFA Champions League, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mọ́ pé ọ̀nà kan rèé tá a lè fi gba ife ẹ̀yẹ ní sáà tí a wà yìí, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti ìyà tó jẹ́ ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal ní àná, tí ó fi wá di wípé akọ́nimọ̀ọ́gbá wọn sọ̀rọ̀. Ẹ jẹ́ kí sáré lọ sórílẹ̀-èdè Italy, kí sáré sọ eléyìí di mímọ̀ fún yín kí tó máa fi ìyẹn káàdì rẹ̀ nílẹ̀ ní àárọ̀ òní. Tọmọrí, agbábọ́ọ̀lù àná fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, ìyẹn ló ti sọ di mímọ̀ pé ẹ wò ó, èmi ò tí ì ṣetán o láti kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù AC Milan. Lọ́wọ́lọ́wọ́ yìí, mo sì ń gbádùn ara mi. Ẹ má gbàgbé wípé Tọmọrí yìí ló ṣe dáadáa lálẹ́ àná nígbà tí ikọ̀ agbábọ́ọ̀lù AC Milan kojú ikọ̀ agbábọ́ọ̀lù AS Roma, tí wọ́n sì nà wọ́n pẹ̀lú àmì ayò 3-1. Eléyìí ni ó fi wá sọ di mímọ̀ pé ẹ wò ó, ohun tí ó ń ṣẹlẹ̀ lọ́wọ́ yìí nínú ikọ̀ agbábọ́ọ̀lù AC Milan, èmi ò ṣetán o láti gbé ẹnu kúrò níbẹ̀. Mo lè ti ṣetán láti sọ wípé mi ò ṣe mọ́ fún ikọ̀ agbábọ́ọ̀lù AC Milan. Tomori, Fikayo Tomori, òun ló sọ gbogbo eléyìí di mímọ̀ láti ní ikọ̀ agbábọ́ọ̀lù AC Milan. Ìyẹn jẹ́ pé bó ṣe máa jẹ́ ní àárọ̀ òní. Àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ wáyé lánàá níbi tí wọ́n ti na ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal, ẹni tí ń ṣe ọ̀nà ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal, Real Madrid, wọ́n ṣe bẹ́ẹ̀, àwọn náà jáwé olúborí pẹ̀lú àmì ayò 3-2 ní orílẹ̀-èdè Italy. Ẹ̀ ti gbọ́, AC Milan wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù AS Roma pẹ̀lú àmì ayò 3-1. Oníyàn ṣeun, ọlọ́kà ṣeun, gbogbo ìtẹ̀fẹ́ bá jẹ́ láàárọ̀ ní àdúpẹ́ lọ́wọ́ yín, àjọṣe wa ò ní bàjẹ́. Níbi làórì mọ́ fún ti ìròyìn eré ìdárayá labala láti orí pápá fún ti àárọ̀ òní. Ìròyìn tán, ìròyìn sì wà nílẹ̀ o lọ́pọ̀ yanturu ní àárọ̀ òní. Ọba tó gbáyàn létí tí ó ń ṣépè rabìtì kàbìtì kàbìtì fún, tó wá di wípé ọ̀rọ̀ ọba yìí ló ọ̀rọ̀ lóye, ọ̀rọ̀ mà ti dójú ẹ̀. Fẹ́mi Fálànà ti ṣetán láti dá sí ọ̀rọ̀ yìí. Báwo lọ̀rọ̀ ṣe jẹ́? Ẹ ó láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Wọ́n ní ẹgbẹ́ Afẹ́nifẹ́re ti kú. Ta ló sọ bẹ́ẹ̀? Àwọn wo ni wọ́n jókòó tí wọ́n fi fi ọ̀rọ̀ yìí léde? Ṣé ẹgbẹ́ Afẹ́nifẹ́re tako ọ̀rọ̀ yìí, àbí lóòtítọ́ ni ọ̀rọ̀ náà fẹ́ ṣe bẹ́ẹ̀ ni? Ẹ ó láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní náà ni kò ní dọ̀la. Bákan náà, ẹ wá gbọ́ o, wọ́n ti sọ fún ààrẹ orílẹ̀-èdè kan wípé kó máa gbáradì, wọ́n á tó yọ kúrò ní ipò. Ta ló sọ? Gbajúgbajà òjíṣẹ́ Ọlọ́run kan ni. Ẹ ó láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ìyàwó Akérèdọ́lù, lẹ́yìn ikú ọkọ rẹ̀, ó mà ṣe bẹ́ẹ̀, ó fi ohùn léde wípé ohun tó gbégi dínà àrùn jẹjẹrẹ ní àgọ́ ara òun rèé. Ẹ fẹ́ gbọ́, ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní náà ni kò ní di ọ̀la. Ìwà Sodom and Gomorrah tó wáyé ní apá ibìkan lórílẹ̀‐èdè Nàìjíríà, iléeṣẹ́ ọlọ́pàá wọ́n ti rí ọwọ́ tó ẹni tí ó ṣe agbátẹrù irú ìwà yìí. Ẹ ó láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní náà ni kò ní dọ̀la. Jẹ́ lọ sókè náà, bí bá dé kí wàá máa túṣu désàlẹ̀ kòkò àwọn ènìyàn. Ẹ kú ìkàlẹ̀.
Ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, Èdùn ọ̀kẹ́ ló dirí ẹwà fákòkò o. Bí ọ̀kẹ́ bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ kalẹ̀ aka oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀. Gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní, tàná òníjọ tèní, tèní òníjọ tàná. Àti dé ibi tá a ti máa túṣu désàlẹ̀ kòkò àwọn ìròyìn yẹn gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ wò ó, láì dènà pẹ̀lú, láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ, ẹ má jẹ́ kí n da yín lágara ọ̀rọ̀. Ìròyìn àkọ́bùnmi láàárọ̀ òní, òun ló mà ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ kan èyí tí alákòóso fún olúùlú ilẹ̀ wa Àbújá, Nyesom Wike, èyí tí ó sọ di mímọ̀ fún gbogbo Àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní àná òde yìí, ó ní ẹ lọ calm down, ẹ lọ ní sùúrù tó pọ̀, wípé ẹ wò ó, ohun tí à ń là kọjá lásìkò yìí, orílẹ̀-èdè Nàìjíríà náà mọ̀ sára, ṣùgbọ́n adùn ní yóò gbẹ̀yìn ewúro wa. Gẹ́gẹ́ bí Nyesom Wike ti ṣe sọ di mímọ̀ ní ìlú Ìbàdàn lásìkò tó ṣe àbẹ̀wò ìbánikẹ́dùn sí gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé nípa ti ikú ẹ̀gbọ́n rẹ̀, ìyẹn onímọ̀ ẹ̀rọ Sunday Mákindé. Níbẹ̀ ló ti ṣe àlàyé wípé ẹ wò ó, àwọn ìlànà kan wà tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí wọ́n là kalẹ̀ lásìkò yìí, èyí tí wọ́n fẹ́ fi mú ìdàgbàsókè bá ayé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ó wá sọ di mímọ̀ sí iwájú pé ẹ wò ó, ohun tí òun kọ̀ ní sọ ni pé ẹ̀yin ènìyàn, ẹ ní sùúrù pẹ̀lú ìṣèjọba tó wà lórí ipò lásìkò yìí. A mọ̀ wípé oríṣiríṣi ìṣòro là ń kojú, a sì ti kojú wọn sẹ́yìn, a là á kọjá lásìkò yìí. Mo fẹ́ rọ̀ yín, ẹ má jẹ́ ká gbàgbé ibi tá a ti ń bọ̀ àti àwọn ìgbìyànjú tí ìṣèjọba òde yìí tí wọ́n ṣe láti fi mú ìnira kúrò ní ìgbésí ayé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Alákòóso Nyesom Wike ó wá sọ di mímọ̀ wípé ẹ wò ó, kò sí ohun tó dàbí miracle solution kankan, a gbọ́dọ̀ tẹ̀lé àwọn ìlànà kan èyí tí Ọlọ́run fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti fi ṣe àǹfààní fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní. Ó ní ẹ wò, mo mọ̀ pé ohun tẹ̀ ń là kọjá lásìkò yìí kì í ṣe kèrémí, ṣùgbọ́n ẹ fara dà á. Ọmọ aráyé wọn kì í kí aláṣetì, aláṣeyọrí lọmọ aráyé máa ń kí. Torí ẹ̀ ló ṣe rọ̀ wọ́n níbẹ̀, ẹ wò ó, ẹ ní sùúrù, gbogbo ẹ̀ á tó níyànjú lórílẹ̀‐èdè Nàìjíríà. Nyesom Wike, alákòóso fún olúùlú lẹ́wà, ló gba ẹnu ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà sọ̀rọ̀ yìí nínú ìwé ìròyìn Vanguard ní àárọ̀ òní. Bẹ́ẹ̀ náà bá fẹ́ kà á, ẹ lọ síbẹ̀ kẹ́ lọ kà á lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní náà ni, kò ní dọ̀la. Ó dá, ẹ jẹ́ kí n tẹ̀sọ́ wájú, ẹ wá gbọ́ eléyìí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé ìròyìn ayọ̀ yìí òun ló máa dùn mọ́ àwọn òṣìṣẹ́ lẹ́ka ètò ìlera, ó dùn mọ́ wọn nínú ni o, látàrí bí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe ṣe bẹ́ẹ̀ bu ọwọ́ lu ọjọ́ orí tí wọ́n yóò máa fi fi ẹ̀yìn tì lẹ́nu iṣẹ́ ètò ìlera tó fi mọ́ àwọn dókítà. Ní àná òde yìí ní àgbáríjọ àwọn òṣìṣẹ́ elétò ìlera ni wọ́n ti gbé oríyìn fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu látàrí bó ṣe bu ọwọ́ lu àfikún ọjọ́ orí fún àwọn dókítà àti àwọn òṣìṣẹ́ elétò ìlera, wípé láti ìsinyìí lọ, kì í ṣe 60 ọdún lẹ́ẹ̀ máa fẹ̀yìntì mọ́ o, ó ti di ọdún 65, 65 years ni ẹ ó máa ṣe kí ni lẹ́ ó máa fi ẹ̀yìn tì lẹ́nu iṣẹ́ ètò ìlera ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́lẹ́ tí wọ́n gbọ́ ìròyìn yìí nínú àwọn ẹgbẹ́ NMA yìí, inú wọn dùn ni wọ́n sì fi sí ojú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wọn ní ojú òpó ayélujára wọn, tí wọ́n sì bu ọwọ́ lu àtẹ̀jáde náà wípé ẹ wò ó, a fẹ́ fi àsìkò yìí, a fẹ́ fi gbé òṣùbà káre fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu, wípé ẹ wò ó, èyí tí wọ́n ṣe yìí, wọn ò lè mọ bí inú wa ṣe dùn sí. A tún jẹ́ kí àwọn àlàfo kan kí ó dí nípa ti àwọn èèyàn tí wọ́n jápa kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn ní pé ẹ wò ó, ẹ̀yin ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà, bẹ́ẹ̀ bá bá wa rí ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ẹ bá wa kí. Kódà wọ́n tún gbóríyìn fún ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ ètò ìlera àti ìgbé ayé ìrọ̀rùn àwọn òṣìṣẹ́ ìlera lórílẹ̀‐èdè Nàìjíríà, ọ̀jọ̀gbọ́n Muhammad Pate, látàrí bó ṣe wá pa á láṣẹ àti ìgbìyànjú rẹ̀ láti gbé gbogbo àwọn nǹkan wọ̀nyí ó wá sí ìmúṣẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ní eléyìí ni ó wáyé lẹ́yìn tí wọ́n ṣe ìpàdé kan pẹ̀lú ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní ìlú Àbújá. Níbẹ̀ ni wọ́n ti fún wọn ní ìròyìn ayọ̀ yìí, tí wọ́n sì kéde rẹ̀ láti ẹnu alákòóso fún ọ̀rọ̀ ètò ìlera wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni wọ́n ti ṣe kíni, ni wọ́n ti bu ọwọ́ lu àfikún ọjọ́ orí tí àwọn òṣìṣẹ́ ètò ìlera tí wọ́n yóò máa fi àdàgbà ètò rọ̀ lágbo àwọn òṣìṣẹ́ elétò ìlera lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ní kódà ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó tún fi àwọn nǹkan bíi àǹfààní ńláńlá kan, ó tún fi gba nídìí fún àwọn òṣìṣẹ́ wọ̀nyí. Ẹ wò ó, ẹ má jẹ́ kí n bá òkú lọ lóró. Ẹ wò wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn nínú ìwé ìròyìn Punch ni mo ti rí ní àárọ̀ òní gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ̀yin náà ẹ lọ síbẹ̀ kí ẹ lọ kà á ní àárọ̀ òní. Ẹ wá gbọ́ Eléyìí o, ǹjẹ́ jẹ́ mọ̀ wípé àwọn èèyàn kan ni wọ́n ti ń pariwo wípé kí ààrẹ Bọ́lá Ahmed Tinubu kí wọ́n kéde dúkìá wọn fún wa, ká mọ bó ṣe jẹ́ gangan, èló ni wọ́n ní nínú àkáǹtì, ibo ni orísun owó wọn àti ọ̀rọ̀ wọn, ibo ni ó ti ń wá. Ẹ jẹ́ n sọ di mímọ̀ fún yín pé àwọn èèyàn kan ni wọ́n ti ń sọ wípé asset declaration yín pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó gbọ́dọ̀ sọ fún gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà orísun ọrọ̀ àti ọlá rẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní àtìgbà tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti bọ́ sí ipò aláṣẹ ní ọdún 2023, àwọn nǹkan ni àwọn ló ti àwọn kan ló ti yọ kúrò nípò, àwọn nǹkan ló ti fi sí ipò. Wọ́n ní eléyìí gan ó tún fi ṣe kọjá àwọn ènìyàn kan tí wọ́n ṣe kí ni, tí wọ́n ti jẹ́ ààrẹ tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè Nàìjíríà, àwọn bíi Muhammadu Buhari àti Goodluck Ebele Jonathan. Wọ́n ní tá bá sọ̀rọ̀ ààrẹ tí ó ti yọ àwọn èèyàn kúrò ní ipò, ààrẹ Bọ́lá Ahmed Tinubu òun ní nọ́mbà 1, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ náà. Ọwọ́ ní bákan náà ni ààrẹ orílẹ̀‐èdè Nàìjíríà ó ti sọ di mímọ̀ pé àwọn fẹ́ gbógun ti ìwà àjẹbánu, wọ́n sì ń gbógun tì í láwọn apá ibìkan. Àwọn owó yìí ó jẹ́ èyí tí àwọn ò tí ì ṣe kí ni, àwọn owó tí wọ́n ń gbà lọ́wọ́ àwọn èèyàn kan àwọn kò tí ì rí, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ pé àwọn ń gbógun ti ìwà àjẹbánu lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wò ó, wọn àwọn èèyàn kan lọ́tún wá kóra wọn jọ pọ̀ ni wọ́n wá sọ di mímọ̀ pé ẹ wò ó, lótìtọ́ a mọ̀ wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó ti fi ìgbà kan rí sọ wípé owó tí òun ní ó ju ti ìpínlẹ̀ Ọ̀ṣun lọ ní ìgbà kan. Eléyìí ni àwọn èèyàn kan ti wá sọ di mímọ̀ pé ṣówó náà lẹ́sìn wá ń ná lásìkò yìí, ẹ sọ ibi tí orísun owó yín ti ṣẹ̀ wá, ká lè mọ ibi tí à ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà, ká lè mọ ibi tí a fẹ́ fì sí. Gẹ́gẹ́ bí ìròyìn yẹn ti ṣe gbé jáde ní àárọ̀ òní nínú ìwé ìròyìn Vanguard ni mo ti rí láàárọ̀ òní, asset declaration, wọ́n sọ di mímọ̀ pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu gbọ́dọ̀ sọ fún gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà orísun owó wọn. Ẹ lọ síbẹ̀ kẹ́ lọ kà á gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ó dá, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ gbajúgbajà òjíṣẹ́ Ọlọ́run kan tó ń sọ fún ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà wípé ààrẹ orílẹ̀-èdè kan kì í ṣe ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà o, ẹ má ṣì mí gbọ́ o, wípé láìpẹ́ láì jìnnà wọn yóò ṣe kí ni, wọn yóò yọ ọ́ kúrò ní ipò. Ààrẹ wo ni wọ́n wá ń bá wí? Primate Elijah Ayọ̀délé, gbajúgbajà òjíṣẹ́ Ọlọ́run kan ló ti pagi ìkìlọ̀ fún ààrẹ orílẹ̀-èdè DR Congo, ìyẹn Felix Tshisekedi, wípé wò ó, agbára di o, bí o bá ṣe àwọn ìwà kan wọn yóò yọ ẹ́ kúrò ní ipò látàrí ìwà ìgbésùmọ̀mí, làásìgbò ìgbésùmọ̀mí tí orílẹ̀-èdè náà ń kojú ní àsìkò yìí. Ọ̀rọ̀ Primate Elijah Ayọ̀délé ló jẹyọ nínú àtẹ̀jáde èyí tí wọ́n fi léde ní àná òde yìí. Níbẹ̀ ni wọ́n ti sọ di mímọ̀ pé ẹ wò ó, látìgbà tí làásìgbò ti bẹ̀rẹ̀ ní orílẹ̀-èdè Rwanda, àwọn ọmọ orílẹ̀-èdè ilẹ̀ adúláwọ̀ kan ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní fa àwọn ariwo kan ní orílẹ̀-èdè DR Congo. Ṣùgbọ́n Primate Elijah Ayọ̀délé nínú ọ̀rọ̀ àsọtẹ́lẹ̀ rẹ̀ èyí tí ó sọ, ó ní ẹ wò ó, orílẹ̀-èdè bíi Amẹ́ríkà, France ni wọ́n mọ̀ sí gbogbo làásìgbò. Ohun tí wọ́n sì ń gbìyànjú láti ṣe ni pé wọ́n fẹ́ yọ ààrẹ náà kúrò ní ipò. Ó wá rọ ààrẹ yìí tí ọ̀rọ̀ yìí kàn gangan wípé ẹ wò ó, ààrẹ orílẹ̀-èdè DR Congo, ń ṣọ́ra ààrẹ o, àwọn èèyàn tí wọ́n rọ̀gbà yí ọ ká wọ́n fẹ́ yọ ẹ́ kúrò ní ipò ní o. Ìwọ náà ìbá dára kó gbìyànjú láti ṣe kíni, láti ṣe àwọn àtúnṣe kan kó tó di wípé wọ́n yọ ẹ́ kúrò ní ipò. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀, ó ní tí ààrẹ Felix tó bá sùn lásùnjù, ẹ wò ó, ó ṣeé ṣe o kí wọ́n ṣe kíni, kí wọ́n gbé kúrò ní ipò agbára lórílẹ̀‐èdè DR Congo. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé gbogbo eléyìí ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìjà ogun làásìgbò ìgbésùmọ̀mí èyí tí ó ń wáyé ní orílẹ̀-èdè náà. Ẹ wò ó, bó ṣe rí gẹ́lẹ́ náà ni mo ní kí n fi tó yín létí o. Primate Elijah Ayọ̀délé wọ́n ti pagi ìkìlọ̀ fún ààrẹ orílẹ̀-èdè DR Congo wípé wọ́n fẹ́ yọ kúrò ní ipò láìpẹ́ ọjọ́ rẹ̀ ní o. Ẹ wò ó, inú ìwé ìròyìn Punch, inú ìwé ìròyìn The Nation ni mo ti rí ní àárọ̀ òní gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ó dá ọ, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Kaduna. Ẹ rántí gómìnà El-Rufai náà ni àwọn ni wọ́n ń Sọ di mímọ̀ lásìkò yìí wípé ẹ wò, you are a liar, onírọ́ ni yín, ìwọ àti àwọn èèyàn kan nínú ìṣèjọba òde òní. Gómìnà Nasiru El-Rufai òun ló ti ṣe bẹ́ẹ̀ wọ̀yájà pẹ̀lú ẹni tí ń ṣe olùdámọ̀ràn pàtàkì lórí ọ̀rọ̀ ètò ààbò sí ààrẹ, Nuhu Ribadu, àti ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá, àjọ tí ń rí sí ọ̀rọ̀ ọlọ́pàá PSC ní orílẹ̀-èdè Nàìjíríà, Hajiya Hajiatu Muhammed. Níbẹ̀ ni ó ti ń sọ dímọ̀ pé Ribadu, irọ́ rẹ ó ti ń pọ̀ jù, ó máa ń parọ́. Ó fẹ́ sọ fún mi pé ó ti sọ àwọn nǹkan tí ò dá nípa ààrẹ Bọ́lá Ahmed Tinubu, àbí ó fẹ́ sọ di mímọ̀ fún mi pé ó fi ẹ̀sùn kan ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé òun náà ní ọwọ́ sí ìwà àjẹbánu lásìkò tó jọ̀gá ní iléeṣẹ́ àjọ tó ń rí sí ẹni bá ṣòwò ìlú ní ìṣekúṣe, ìyẹn EFCC? Ó wá sọ di mímọ̀ sí iwájú pé mo tún fi ẹ̀sùn kan ìwọ Ribadu yìí, ó dà pé memory ẹ ó ti lost, ó rántí àwọn nǹkan kan mọ́. Gẹ́gẹ́ bí ó ṣe fi ẹ̀sùn yìí kan ní Ribadu yìí, bákan náà ló sọ̀rọ̀ sí ẹni tí ń ṣe alábòjútó tẹ́lẹ̀ rí fún ọ̀rọ̀ àwọn ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà wípé ìwọ náà ó kọ́ wọ́n rìn pẹ̀lú àwọn èèyàn kan, ẹ bẹ̀rẹ̀ sí ní sọ àwọn ọ̀rọ̀ kan. Ṣùgbọ́n Nuhu Ribadu yìí gangan òun ni mo fẹ́ ṣe kí ni mo fẹ́ sọ̀rọ̀ lé lórí gangan, wípé wò ó, àwọn nǹkan kan wà tí o fi ń ba àwọn nǹkan kan jẹ́, onírọ́ pọ́nbélé ni ọ́, o ti máa ń pa àwọn ọ̀rọ̀ kan tí o lè fi tú orílẹ̀-èdè Nàìjíríà. Eléyìí ni wọ́n sọ nínú fọ́nrán kan èyí tí wọ́n fi hàn ara wọn ní ojú òpó TikTok. Níbẹ̀ ni wọ́n ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, gbogbo àwọn nǹkan wọ̀nyí tí Nuhu Ribadu ṣe lásìkò yìí, ó fi ń wọ́ ojú rere ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni. Ó ti fẹ̀sùn kan ààrẹ tẹ́lẹ̀ wípé òun náà ó máa ṣe ìwà àjẹbánu ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ fẹ́ wò ó, ẹ fẹ́ kà á dílẹ̀, ẹ lọ sínú ìwé ìròyìn Vanguard kẹ́yìn náà lọ mójútó gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ jẹ́ ń kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀síwájú gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ jẹ́ ń sọ eléyìí di mímọ̀ fún yín wípé ìṣẹ̀lẹ̀ yìí kò dùn mọ́ mi nínú, ṣùgbọ́n torí iṣẹ́ tí mo gbà ni mo ṣe ní kí n tètè mú wá sí etí ìgbọ̀nyín ní àárọ̀ òní. Gómìnà ìpínlẹ̀ Zamfara, Dauda Lawal, ló ti fi ìbànújẹ́ ọkàn fi hàn wípé ìṣẹ̀lẹ̀ ìjàmbá iná èyí tó gba ẹ̀mí lẹ́nu àwọn akẹ́kọ̀ọ́ 17 ní ilé ẹ̀kọ́ Almajiri ní ìlú ní ìjọba ìbílẹ̀ Kaura ní ìpínlẹ̀ Zamfara ló jẹ́ èyí tó bọ̀ ń lọ́kàn jẹ́ púpọ̀. Gómìnà yìí ni wọ́n fi ọ̀rọ̀ ìbánikẹ́dùn yìí ni wọ́n fi léde nínú àtẹ̀jáde tí ó wáyé láti ìlú Gusau ní àná òde yìí láti ẹnu agbẹnusọ wọn. Níbẹ̀ ni wọ́n ti ṣe àpèjúwe ìṣẹ̀lẹ̀ náà gẹ́gẹ́ bí èyí tó dé bá àwọn lójijì. Wọ́n ní pẹ̀lú ẹ̀rù jẹjẹ ọkàn, pẹ̀lú ìbànújẹ́ ọkàn ni àwọn fi ń sọ eléyìí láti bá àwọn èèyàn tí wọ́n pàdánù akẹ́kọ̀ọ́ àbí ọmọ wọn síbi ìṣẹ̀lẹ̀ náà. Ó wá sọ di mímọ̀ pé lórúkọ ìjọba ìpínlẹ̀ Zamfara, a fẹ́ bá gbogbo ẹ̀yin ìgbìmọ̀ ìṣàkóso ilé ẹ̀kọ́ náà, gbogbo àwọn èèyàn tí ọ̀rọ̀ náà kàn, a fẹ́ bá yín kẹ́dùn ohun tí ó ṣẹlẹ̀ yìí. Ó wá ṣe ládùúrà wípé Ọlọ́run á bá wọn bu òróró ìtura sí ojú ọgbẹ́ náà. Gómìnà wá fi dá àwọn ẹni tí nǹkan yìí ṣẹlẹ̀ sí, ó wá fi dá wọn lójú pé wò ó, iṣẹ́ ìwádìí ohun tó ṣe okùnfà iná yìí àti àwọn ọ̀nà tá a lè fi gbégi dínà irúfẹ́ ìṣẹ̀lẹ̀ yìí lọ́jọ́ iwájú, gbogbo ẹ̀ la bẹ̀rẹ̀ sí ní mú lókùnkúndùn lásìkò yìí, gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Zamfara ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ ìbánikẹ́dùn rẹ̀ látàrí ìṣẹ̀lẹ̀ ìjàmbá iná tó gba ẹ̀mí lẹ́nu àwọn akẹ́kọ̀ọ́ kan ní ìpínlẹ̀ Zamfara. Ẹ wò ó, ìròyìn yẹn ó ṣe bákan lápá ọ̀dọ̀ tèmi. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu gan, àwọn náà fi ọ̀rọ̀ ìbánikẹ́dùn ránṣẹ́ sí àwọn ará àbíyé. Ẹ jẹ́ ń lọ sókè lọ́hùn-ún, bí n bá dé kí wá tẹ̀síwájú nípa ti àwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan. Ẹ kú.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, Máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ẹ ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà sí orí ètò Ojúmọ́ Aláyọ̀. Níbi tá a dé dùn yìí, a ti fẹ́ tẹ̀síwájú níbi tá a roko tì sí nípa ti àwọn ìròyìn lọ́lọ́kọ̀ òjọ̀kan èyí tá a ti mú wá sí etí ìgbọ̀nyín gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ jẹ́ n kọ́kọ́ bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ ìyàwó olóògbé gómìnà ìpínlẹ̀ Ondo, Olúwarótìmí Akérédolú, Betty Akérédolú. Ìyá yìí mà ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, ẹ jẹ́ n sọ di mímọ̀ fún yín wípé ọ̀nà kan tí òun fi gbà ṣẹ́gun àrùn jẹjẹrẹ, ìyẹn kánsà, òun ni wípé òun wọ́gi lé jíjẹ iyán, ẹ̀bà, àmàlà àti ápú. Àwọn nǹkan wọ̀nyí òun jìnnà sí wọn rẹ́rẹ́rẹ́rẹ́ kó tó di wípé òun ṣẹ́gun àrùn jẹjẹrẹ. Ẹ wò ó, ẹ wá gbọ́ eléyìí o, eléyìí ó nítumọ̀ dáadáa. Betty Anyanwu, ìyàwó olóògbé Olúwarótìmí Akérédolú tó ti fi ìgbà kan rí jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Ondo, ni ó ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, àwọn oúnjẹ tí wọ́n ní bíi starch, òun lòun yọ̀ǹda rẹ̀ pátápátá láti rí pé a òun là á já o. Ìyẹn tá a bá ń sọ̀rọ̀ nípa breast cancer àti àwọn nǹkan mìíràn èyí tí wọ́n fi diagnose òun fún ọdún 27, 27 years ago. Ó ní lọ́pẹ́lọpẹ́ àwọn nǹkan wọ̀nyí tí òun ò jẹ mọ́, òun ló gbé igi dínà àwọn nǹkan wọ̀nyí. Ó sọ eléyìí níbi ìpàdé kan tó wáyé lójú òpó ayélujára láti sàmì sí ayẹyẹ àyájọ́ àrùn jẹjẹrẹ World Cancer Day yìí. Níbẹ̀ ló ti wá fi sí ojú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ rẹ̀ wípé ẹ wò ó, if stopping coke and other soft drink as well swallowing ẹ̀bà, pounded yam, àmàlà, apple will prolong my life, knowing that starchy food and sugar fuel the growth of cancer to be eat. That was exactly what I did. Ohun tí wọ́n gbìyànjú láti sọ níbẹ̀ wípé tó bá jẹ́ wípé jíjẹ ẹ̀bà, pounded yam, ìyẹn iyán, apple àti àwọn mímu ọtí ẹlẹ́rìndòdò, tó bá jẹ́ òun ni wọ́n ti sọ di mímọ̀ fún yín pé ẹ má jẹ mọ́ kó lè gbégi dínà àrùn jẹjẹrẹ lágọ̀ọ́ ara yín, ẹ dákun o, ẹ gbọ́ sí wọn lẹ́nu, torí ó ti ṣe òun rí, òun náà sì ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn nǹkan wọ̀nyí ni ó lè gbégi dínà àwọn nǹkan bíi àrùn jẹjẹrẹ lágọ̀ọ́ ara obìnrin àbí ọkùnrin. Gẹ́gẹ́ bí arábìnrin Betty Akérédolú ti ṣe sọ di mímọ̀ wípé ẹ wò ó, gbogbo eléyìí ni òun ń gbé ṣe nígbà tí òun ṣe ìpinnu, nígbà tí òun kàn sí àwọn onímọ̀ ètò ìlera kan ní ìlú Ìbàdàn. Níbẹ̀ ni wọ́n ti gba òun lámọ̀ràn yìí tí òun ò sì rò wípé iṣẹ́ ayé ni. Kì í ṣe iṣẹ́ ayé o, àwọn nǹkan mi wà tó jẹ́ wípé ètò ìlera ló lè yanjú rẹ̀. Gẹ́gẹ́ bí arábìnrin Betty Akérédolú ti ṣe sọ di mímọ̀ láti fi gba àwọn èèyàn ní àmọ̀ràn nípa ohun tí wọ́n yóò máa jẹ láti gbé igi dínà àrùn jẹjẹrẹ kánsà ní orílẹ̀-èdè Nàìjíríà àti káàkiri àgbáláyé. Ẹ lọ sínú ìwé ìròyìn Daily Post, ẹ rí gbàgàdà níbẹ̀ ní àárọ̀ òní. Ó dá, ẹ jẹ́ kí n tẹ̀síwájú kí n sọ di mímọ̀ fún yín pé Ọbásanjọ́ wọ́n mà tuntun sọ̀rọ̀. Bàbá sọ̀rọ̀ ọ̀nà àbáyọ sí àwọn nǹkan kan bí ọ̀rọ̀ àwọn agbésùmọ̀mí Boko Haram, Fúlàní àti àwọn èèyàn kọlọ̀rọ̀ sí ẹ̀dá ní orílẹ̀-èdè Nàìjíríà. Kí ni bàbá Ọbásanjọ́ sọ? Ẹ wá gbọ́ ohun tí bàbá Ọbásanjọ́ sọ. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ ààrẹ lórílẹ̀-èdè Nàìjíríà, Olúṣẹ́gun Ọbásanjọ́, gómìnà àná ní ìpínlẹ̀ Ògùn, Ọ̀túnba Gbẹ́ngà Daniel, àti Abẹnugan àná ní ilé ìgbìmọ̀ aṣojúṣòfin, ìyẹn Yakubu Dogara, ni wọ́n mà ti ṣe ìpàdé pọ̀ ní ibì kan ní ìlú Ìbàdàn. Bẹ́ẹ̀ ni wọ́n ti wá sọ dímọ̀ pé ẹ wò ó, fífi ààyè gba àlàáfíà pẹ̀lú ara ẹni ó jẹ́ ọ̀kan gbòógì tí ó lè lé ìwà ìgbésùmọ̀mí àwọn Boko Haram àti àwọn nǹkan tó dàbí ọ̀rọ̀ àwọn Fúlàní tó lè máa fa ìṣòro ètò ààbò ní orílẹ̀-èdè Nàìjíríà. Ìpàdé èyí tí ó wáyé ní ìlú Ìbàdàn ní ilé ẹ̀kọ́ gíga University of Ìbàdàn ní àná òde yìí, níbẹ̀ ni wọ́n ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, wípé ìfẹ́ ó jẹ́ ọ̀pákùtẹ̀lẹ̀ fún fífi àlàáfíà gba ara wa ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n wá sọ di mímọ̀ sí iwájú pé ẹ wò ó, káàkiri orílẹ̀-èdè Nàìjíríà tí àwọn ẹlẹ́sìn bá ti lè máa ṣe ìwàásù ìfẹ́ gẹ́gẹ́ bí ohun tí ó jẹ́ ọ̀nà kan tó lè mú kí a máa fi àlàáfíà gba ara wa, àwọn nǹkan wọ̀nyí yóò ṣe kí ni, yóò mú àdínkù, yóò bá wa gbógun ti àwọn agbésùmọ̀mí Boko Haram ní orílẹ̀-èdè Nàìjíríà. Ọbásanjọ́, ẹni tí ó sọ títí rẹ̀ wípé ẹ wò ó, mo rọ ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká máa tẹ̀lé gbogbo ìlànà ẹ̀sìn èyí tí a bá yàn láàyò, ká sì má fi ọwọ́ ṣe bẹ́ẹ̀ mú ọwọ́ yẹpẹrẹ mú ọ̀rọ̀ ìfẹ́, pàtàkì ìfẹ́ nínú àwọn ẹ̀sìn wa lọ́lọ́kọ̀ọ́jọ̀kan. Gẹ́gẹ́ bí bàbá Ọbásanjọ́ ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn, wọ́n ní ẹ wò ó, ẹ jẹ́ ká mọ̀ wípé Ọlọ́run nífẹ̀ẹ́, òun náà sì ní ìfẹ́, kò tún sí nǹkan tó tún jẹ́ ìfẹ́ mọ́, Ọlọ́run náà ní eléyìí gangan ló yẹ ká wá fi máa hàn sí ara wa nípa ti ìlànà ẹ̀sìn àti ẹ̀yà lórílẹ̀‐èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí Ọbásanjọ́ ti ṣe sọ di mímọ̀ pé tá a bá lè máa ṣe àwọn nǹkan wọ̀nyí, ó yóò ṣe kí ni, yóò mú àdínkù bá ìgbésùmọ̀mí, ìṣòro ètò ààbò tó mẹ́ẹ̀ àti àwọn nǹkan mìíràn ní orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ní Gbẹ́ngà Daniel ó tò sí ẹ̀yìn Ọbásanjọ́ ni o nípa ti ọ̀rọ̀ yìí. Ó ní ẹ wò ó bàbá, èyí tí mo sọ, èyí tí ẹ sọ yìí, amolùyín lọ́gọ̀ ẹnu. Tá a bá lè máa ṣe àwọn nǹkan wọ̀nyí lójoojúmọ́, á jẹ́ wípé a máa ṣe kí ni, a máa mú ìlọsíwájú bá wa ní ilẹ̀ Yorùbá, orílẹ̀-èdè Nàìjíríà, àti wípé ẹ jẹ́ ká jẹ́ kí ohun tó ti kọjá kó kọjá, ká dẹ̀ ṣe kí ni, ká gbájúmọ́ ohun tó wà lọ́wọ́ yìí pẹ̀lú ìfẹ́. Dogara òun náà sọ tiẹ̀, ó ní ẹ wò ó, orílẹ̀-èdè Nàìjíríà ló ti kojú oríṣiríṣi làásìgbò látìgbà tá a ti gba òmìnira lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wò ó, ní tó burú jù òun nígbà tí ogun abẹ́lé jà ní ọdún 1966 sí ọdún 1970. Ó ní òun kábàámọ̀ pé orílẹ̀-èdè Nàìjíríà, ó yẹ ká ti kẹ́kọ̀ọ́ púpọ̀ nípa ti àwọn nǹkan wọ̀nyí. Ṣùgbọ́n bàbá Ọbásanjọ́ ti sọ ọ́, Gbẹ́ngà Daniel ti tẹ̀lé wọn lẹ́yìn, Dogara òun náà gba tiẹ̀, ó sọ tí wọn lẹ́yìn. Gbẹ́ngbọ́ ẹ̀ pátápátá, ẹ ó láǹfààní láti lọ kà á nínú ìwé ìròyìn Nigerian Tribune. Bàbá Ọbásanjọ́, Gbẹ́ngà Daniel, wọ́n ti sọ ọ̀nà àbáyọ sí ìṣòro ètò ààbò àwọn Boko Haram, ìgbésùmọ̀mí àwọn Fúlàní lóríṣiríṣi lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ lọ sínú ìwé ìròyìn Nigerian Tribune kẹ́ lọ kà á ní àárọ̀ òní gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ó yá o, ẹ jẹ́ ń sọ eléyìí di mímọ̀ fún yín pé ẹgbẹ́ Afẹ́nifẹ́re, wọ́n ní wọ́n ti kú o. Ta ló sọ pé wọ́n kú o? Ẹ má dá àwọn tí wọ́n gbé káàkiri tí ẹ fẹ́ dá wọn lóhùn ní. Ẹ gbọ́ eléyìí náà kí n tó sọ di mímọ̀ fún yín bóyá lótìtọ́ ni ẹgbẹ́ Afẹ́nifẹ́re ṣì wà láàyè àbí wọn kò sí láàyè. Ẹ wá gbọ́ eléyìí lẹ́kùnrẹ́rẹ́. Ẹni tí ẹgbẹ́ Afẹ́nifẹ́re ti ilẹ̀ Yorùbá ni wọ́n ti fi àná òde yìí gbéná wojú ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Bísí Àkàndé, wípé ọ̀rọ̀ tí bàbá yìí sọ wípé ẹgbẹ́ Afẹ́nifẹ́re ti kú, ó jẹ́ ọ̀rọ̀ tó lè ṣì àwọn ènìyàn lọ́nà, àti wípé irọ́ tó jìnnà sí òtítọ́ ni pé ẹgbẹ́ Afẹ́nifẹ́re ti kú ní ilẹ̀ Yorùbá. Ẹgbẹ́ Afẹ́nifẹ́re ni wọ́n fi èsì sí ọ̀rọ̀ tí bàbá yìí sọ láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe akọ̀wé ẹgbẹ́ náà tí ó jẹ́ ti ìpolongo, Ọmọọba Justice Fálóyè. Òun ni ó sọ di mímọ̀ fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn ọmọ ilẹ̀ Yorùbá wípé ẹgbẹ́ Afẹ́nifẹ́re ò kú o, wọ́n sì wà lókè erùpẹ̀, wọ́n sì ń ṣe ojúṣe wọn ní orílẹ̀-èdè Nàìjíríà. Bí ẹ kò bá gbàgbé wípé Bísí Àkàndé, gómìnà àná ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ní Ètò ìfọ̀rọ̀wérọ̀ kan èyí tí ó ṣe pẹ̀lú arákùnrin kan ló ti kọ́kọ́ sọ di mímọ̀ wípé ẹ rí ẹni ikú Bọ́lá Ìgè, ẹni tó ti jẹ́ alákòóso fún ọ̀rọ̀ ètò ìdájọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, òun gangan ló ṣe ìdásílẹ̀ ẹgbẹ́ Afẹ́nifẹ́re nígbà tí ó dẹ̀ ti jáde kúrò láyé tí wọ́n pa á ní ọdún 2002. Òun rí gẹ́gẹ́ bí òpin fún ẹgbẹ́ Afẹ́nifẹ́re ní ilẹ̀ Yorùbá. Àkàndé òun ni ó sọ eléyìí nínú ọ̀rọ̀ rẹ̀ nígbà tó sọ di mímọ̀ wípé ẹ wò ó, àtìgbà tí Bọ́lá Ìgè ti ṣe kí tó ti kú ní ẹgbẹ́ Afẹ́nifẹ́re náà ó ti kú, kò sí ohun tó ń jẹ́ ẹgbẹ́ Afẹ́nifẹ́re mọ́. Eléyìí ló wá mú kí ẹgbẹ́ Afẹ́nifẹ́re fi ohùn léde sí ọ̀rọ̀ yìí wípé ẹgbẹ́ Afẹ́nifẹ́re a kò lè kú láéláé, Afẹ́nifẹ́re can never die. Wọ́n wá sọ di mímọ̀ pé ọ̀rọ̀ tí Àkàndé sọ yẹn, ẹ dákun, ẹ wọ́jù sí apá abìkan gẹ́gẹ́ bí irọ́ tó jìnnà sí òtítọ́, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn. Àtẹ̀jáde tí wọ́n fi ránṣẹ́ sí gbogbo àwọn tí ọ̀rọ̀ kàn tó ṣeé ṣe kí wọ́n ti gbọ́ sí ọ̀rọ̀ wípé ẹgbẹ́ Afẹ́nifẹ́re ti kú ni wọ́n ti sọ di mímọ̀ pé ẹgbẹ́ Afẹ́nifẹ́re ò kú, ẹgbẹ́ Afẹ́nifẹ́re kú tó dá lórí ènìyàn kan, ó dá lórí àwọn nǹkan kan tí wọn kò mẹ́nubà nínú ìròyìn yìí. Wọ́n wá sọ di mímọ̀ sí iwájú pé ẹ wò ó, gbogbo ẹ̀ gbogbo ẹ̀ pátápátá, ẹgbẹ́ Afẹ́nifẹ́re ṣì wà ó. Bísí Àkàndé, ibo ló ti rí tirẹ̀? Kò sóhun tí ó jẹ́ wípé ẹgbẹ́ Afẹ́nifẹ́re ti kú o. Bọ́lá Ìgè lè ti kú, ṣùgbọ́n ẹgbẹ́ Afẹ́nifẹ́re lótìtọ́ àti lódodo wọ́n sì wà lókè erùpẹ̀, wọ́n sì wà ní ilẹ̀ Yorùbá, wọ́n sì ti ń ṣe kíni, wọ́n sì ti ń ṣe ojúṣe wọn gẹ́gẹ́ bí wọ́n ṣe dá wọn sílẹ̀ ní ọdún 1979 láti máa jẹ́ kí àlàáfíà kó jọba. Ẹ wo gbogbo ẹ̀ gbogbo ẹ̀, wọ́n fi tako Bísí Àkàndé, gómìnà àná ní ìpínlẹ̀ Ọ̀ṣun, nígbà tó mẹ́nuba ọ̀rọ̀ wípé ẹgbẹ́ Afẹ́nifẹ́re ti kú. Ìyẹn jẹ́ bí ó ṣe jẹ́ nínú ìwé ìròyìn Nigerian Tribune ní àárọ̀ òní. Ó yá, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ Fẹ́mi Fálànà níbi tí wọ́n ti sọ mọ̀ wípé Fẹ́mi Fálànà ló mà ti ṣe bẹ́ẹ̀, ló ti ṣe tán láti jà fún bàbá yìí, bàbá JP Abraham, ẹni tí ọba olórílẹ̀ ti orílẹ̀ Ifọ̀ tí ó rọ̀ ìpè àdúrà lé lórí, tó sì ṣe bí kò ṣe yẹ kó ṣe ní ìta gbangba. Òun ló wá mú kí wọ́n gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n. Wọ́n ti kọ́kọ́ rọ kábíyèsí náà, wọ́n ti kọ́kọ́ rọ̀ ọ́ lóyè o. Wọ́n ti ní kí ó lọ fìdí mọ́lé fún oṣù 6 ọ̀tọ̀ọ̀tọ̀ kí wọ́n tó gbé lọ sí ilé ẹjọ́. Nígbà tí wọ́n gbé dé ilé ẹjọ́, ilé ẹjọ́ tún sọ ọ́ di mímọ̀ pé wọ́n yóò gba onídùúró rẹ̀ o. Nígbà tí wọ́n yóò dájọ́ náà tán, wọ́n ní bàbá kábíyèsí yìí kò tí ì ṣe bẹ́ẹ̀ o, kò tí ì meet bail condition, ló bá mú kí wọ́n gbé bàbá yìí lọ sí ọgbà àtúnwàṣe ní ìlú Ìlaró, gẹ́gẹ́ bí wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ẹ wò ó, kábíyèsí ọba Abdulsemiu orílẹ̀ ti olórílẹ̀ ti orílẹ̀ Ifọ̀ ni ó mà ti wà ní ọgbà àtúnwàṣe, ṣùgbọ́n ní orí adé kì í sùn ta. Ẹ wò ó, orí adé eléyìí ó ti sùn ọgbà ẹ̀wọ̀n. Lórí ọ̀rọ̀ yẹn ló wá mú kí bàbá yìí tí ọ̀rọ̀ náà kàn gangan, olóyè Àríyànlá Abraham, wá lọ sí ọ̀dọ̀ ẹni tí ń ṣe gbajúgbajà agbẹjọ́rò tí ń jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn, Fẹ́mi Fálànà, láti ké sí bàbá wípé ẹ wò ó, ìbẹ̀rẹ̀ láàrí o, a kò mọbi tó máa parí sí, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ nígbà tí ó láǹfààní láti jókòó ṣe ìjíròrò pẹ̀lú Fẹ́mi Fálànà ní iléeṣẹ́ rẹ̀ tó wà ní ìlú Ìkẹjà ní àná òde yìí, níbi tí bàbá yìí ti ṣàlàyé gbogbo bí ọ̀rọ̀ ṣe rí gẹ́lẹ́ tán fún Fẹ́mi Fálànà. Ní Fẹ́mi Fálànà wá sọ di mímọ̀ pé bàbá, ẹ lọ fọkàn balẹ̀, gbogbo ohun tó ní ṣe pẹ̀lú àtìlẹ́yìn àti ìlànà òfin ni a máa ṣe fún yín lórí ọ̀rọ̀ yìí, gẹ́gẹ́ bí Fẹ́mi Fálànà ti ṣe sọ di mímọ̀ níbi ìpàdé náà ní àná ní ìlú Ìkẹjà GRA. Ó sọ di mímọ̀ nínú ìpàdé náà wípé ẹ wò ó, lótìtọ́ àti lódodo, àwọn rí fọ́nrán náà tó ń jà rìnrìn, ṣùgbọ́n àwọn ò tí mọ bí tí ọ̀rọ̀ náà fẹ́ fì sí dáadáa, ṣùgbọ́n bẹ́ẹ̀ ti ṣe wá bá òun yìí láti dá sí ọ̀rọ̀ náà, mo mọ nǹkan tá a máa ṣe. Fẹ́mi Fálànà wá sọ di mímọ̀ pé níbi tọ́rọ̀ dé dúró yìí, a bá yín take it up, we will take it up láti bẹ̀ láti rí pé gbogbo àwọn nǹkan bíi títẹ̀ ẹ̀tọ́ ọmọ ènìyàn mọ́lẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà ó di òpin lásìkò yìí.
Ó fi dá bàbá olóyè yìí, ìyẹn Àárínọlá Abraham, ó fi dá wọn lójú wípé gbogbo ohun tó ní ṣe pẹ̀lú ẹ̀tọ́ wọn tí wọ́n tẹ̀ mọ́lẹ̀ yìí la máa bá wọn ṣe àtúnṣe sí, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ lẹ́yìn ìpàdé èyí tí ó wáyé pẹ̀lú bàbá náà ní ìlú Ìkẹjà lánàá. Fẹ́mi Fálànà ó ti ṣetán o láti dá sí ọ̀rọ̀ ìwà títẹ ẹ̀tọ́ ọmọ ènìyàn mọ́lẹ̀ èyí tí ọba olórílẹ̀ ti orílẹ̀ Ifọ̀ tó ṣe fún ọ̀kan àwọn olóyè rẹ̀, bàbá Àrínọlá Abraham JP. Ẹ ó láǹfààní láti kà yẹn lẹ́kùnrẹ́rẹ́ nínú ìwé ìròyìn Punch ní àárọ̀ òní gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ó dá ẹ̀jẹ̀ ń tẹ̀síwájú gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Iléeṣẹ́ ọlọ́pàá tí olúùlú lẹwa Àbújá ni wọ́n ti ṣe kíni, ni wọ́n ti rí ọwọ́ tó arákùnrin kan èyí tí ó na akẹgbẹ́ rẹ̀. Ó ṣe kíni, ó nà ní o, ó nà dójú ikú lórí pé wọ́n jọ ń fa àwọn ọ̀rọ̀ kan gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Iléeṣẹ́ ọlọ́pàá olúùlú lẹwa Àbújá ni wọ́n ti rí ọwọ́ tó Ọ̀nù Simeon látàrí bí ó ṣe na ẹnìkan tí ń ṣe akẹgbẹ́ rẹ̀ Ifeanyi Chukwu, bó ṣe nà án pa ní ọjà kan tí wọ́n pè ní Utako Market ní ìlú Àbújá. Ẹni tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá SP Josephine Adeh, òun ló fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ wípé ọjọ́ 5 oṣù kejì tí a wà yìí ní nǹkan bíi aago 9:30 àárọ̀ ni àwọn gbé ìpè, ní àwọn gba ìpè òjijì kan èyí tó sọ di mímọ̀ fún àwọn wípé ẹ wò ó, nǹkan ti ṣẹlẹ̀ nínú ọjà o, ẹnìkan mà ti na ẹnìkan pa. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé gẹ́lẹ́ táwọn gbọ́ eléyìí làwọn tajú kán ń lọ sí ibẹ̀. Nígbà tí àwọn yóò débẹ̀, àwọn rí gbogbo bó ṣe ṣẹlẹ̀ níbẹ̀, tí àwọn sì rí arákùnrin tí wọ́n nà ní ìlẹ́lẹ̀. Wọ́n gbìyànjú láti tègbé dé ilé ìwòsàn. Níbẹ̀ ní dókítà tó wà lẹ́nu iṣẹ́ ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ẹ wò ó, ẹni tẹ́ gbé wá yìí, ó ti ṣe kí ni, ó ti kú, wọ́n ti gba ẹ̀mí lẹ́nu rẹ̀. Eléyìí ni wọ́n fi tètè rí ọwọ́ tó Ọ̀nà Simeon ní pé wò ó, èyí tó ṣe yìí ó kù díẹ̀ káàtó ká tó ṣẹ́jú pé wọ́n ti mú lọ sí àgọ́ ọlọ́pàá olúùlú lẹwa Àbújá nígbà tí iṣẹ́ ìwádìí ń lọ lọ́wọ́lọ́wọ́. Ẹni tí wọ́n ṣe alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá olúùlú lẹwa Àbújá, Ọlátúnjí Dísù, ó wá ti rọ àwọn ará ìlú ní pé ẹ wò ó, ọ̀rọ̀ àlàáfíà ní kẹ́ ẹ máa lépa. Tí nǹkan báyìí bá ti ṣẹlẹ̀, ẹ má máa ta epo sí ọ̀rọ̀ tí ó bá ṣẹlẹ̀ báyìí kí nǹkan báyìí má bàa máa ṣẹlẹ̀ mọ́ ní olúùlú lẹwa àti àwọn ibìkan ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wò ó, wọ́n ti nọra wọn pa o. Arákùnrin kan rèé tó na akẹgbẹ́ rẹ̀ pa sínú ọjà. Ẹ lọ sínú ìwé ìròyìn Vanguard, ìwé ìròyìn Vanguard ní àárọ̀ òní, kẹ́ lọ kà á níbẹ̀ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ó yá ọ láì dènà pẹnu, ẹ jẹ́ kí n máa fi eléyìí káàdì rẹ̀ nílẹ̀ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní lórí ọ̀rọ̀ Sodom and Gomorrah èyí tí wọ́n sọ pé ó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wò ó, àṣírí ti tú o, àkàrà ti tú sépo. Ní àná òde yìí ní ẹni tí ń ṣe ọmọ ọdún 16, 16 years old, tí ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ sí, tí wọn kò fi orúkọ rẹ̀ léde, wípé ẹnìkan tó ní ilé ìtura kan tó wà ní agbègbè kan ní ìpínlẹ̀ Èkó ló ṣe ohun tí kò tọ̀nà fún òun àti àwọn ọ̀rẹ́ rẹ̀, tí ó sì sọ pé òun yóò fún wọn ní èlò 130,000, ₦30,000. Eléyìí ló wá di wípé àwọn ọmọ yìí, àwọn bó ṣe ṣẹlẹ̀ sí o, ọ̀rọ̀ dé iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n fi wá sọ di mímọ̀ pé wọ́n ti lọ rí ọwọ́ tó arákùnrin yìí o. Kódà wọ́n bá dé ilé iṣẹ́ ilé ìtura rẹ̀ ibi tó ti ń hùwà láabi yìí, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ìṣẹ̀lẹ̀ náà ní àná òde yìí. Ọmọdékùnrin yìí, ẹni tí ó ṣàlàyé wípé òun àti ọ̀rẹ́ òun ni arákùnrin yìí afurasí yìí fi àwọn nǹkan wọ̀nyí lọ ní àwọn àsìkò kan, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ wípé ẹ wò ó, ó ṣe àwọn nǹkan wọ̀nyí fún ìwà Sodom and Gomorrah. Ẹ wò ó, awọ pálábá rẹ̀ ti ṣẹ́gi o, wọ́n sì ti mú báyìí gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ìròyìn yẹn tí ó jẹyọ ní àárọ̀ òní gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Oníyàn ṣeun, ọlọ́kà ṣeun, Gbogbo ẹ̀yin tí ẹ fìfẹ́ bá wa jẹ́, adúpẹ́ lọ́wọ́ yín, àjọṣe wa ò ní bàjẹ́. Ẹ ti rí ibi tí ọ̀rọ̀ yẹn ṣe kí ni, ẹ ti rí ibi tí ó dé dúró láàárọ̀ yìí. Èwo lẹ fẹ́ bá wa dá sí nínú àwọn ìròyìn wa lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀? Ọ̀rọ̀ Ọbásanjọ́, ọ̀rọ̀ èyí tí wọ́n sọ wípé ọ̀nà àbáyọ ti dé o fún ìwà ìgbésùmọ̀mí Boko Haram àwọn Fúlàní lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ gbọ́ ọ̀rọ̀ yìí, sọ̀rọ̀ tí a lè tẹ̀lé ni àbí ọ̀rọ̀ tí a kò lè sọ wípé a lè tẹ̀lé? Òun ni kí ẹ fi bá wa ránṣẹ́ sí abẹ́ comment section wa gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Bàbá Fálànà tó dá sí ọ̀rọ̀ bàbá JP Àrínọlá Abraham tí ọba olórílẹ̀ tí orílẹ̀ ṣe ní ìṣekúṣe níta gbangba, kí lẹ rí sí ọ̀rọ̀ yìí? Ẹ láǹfààní láti fi àtẹ̀jíṣẹ́ yín ránṣẹ́. Bàbá Fálànà tí wọ́n dá sí ọ̀rọ̀ náà, ṣé ẹ rí pé ọ̀rọ̀ náà ṣé kò ní fẹjú kẹ̀kẹ́ ju bí ó ti wà lọ? Ẹ láǹfààní láti bá wa dá sí náà ní àárọ̀ òní gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ wò ó lóríṣiríṣi, ìyàwó olóògbé Olúwarótìmí Akérédolú Betty tó sọ̀rọ̀ ní pé kí a fi òpin sí àwọn nǹkan kan. Ṣé ọ̀rọ̀ ètò ìlera yìí ṣó ṣe pàtàkì? Ẹ̀yin tí ọ̀rọ̀ kàn, ṣé ẹ lè ṣe bẹ́ẹ̀ láti má jẹ iyán, láti má jẹ ẹ̀bà, láti má jẹ àwọn nǹkan kan tí wọ́n kà kalẹ̀ yìí, láti gbégi dínà àwọn nǹkan kan? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Oríṣiríṣi àwọn ìròyìn láti mú wá sí etí ìgbọ̀nyín àti èyí tí wọ́n sọ fún wa wípé ká ní sùúrù, àsìkò yìí yóò là, yóò ré kọjá fún wa ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wò ó bí ó bá ṣe rí lójú ìròyìn yín, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Títí dìgbà mìíràn táwọn fi láǹfààní láti máa gbóhùn ara wa, ọdún ní mímì kì í ṣàìmọ̀ fọlọ́kọ àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ kó dọ́jà ni. Èmi tí yín tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló fún mi ṣe ní gbogbo ìgbà. Àwa láwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.